Àwọn eléyìí tá a gbà lọ yìí, Ọlọ́run ló bá wa gbà, pẹ́pẹ́ ló bá wa sí ni, nítorí pé gbogbo ohun tá a máa lò, èwo la rí mọ́? Àárí kankan mọ́, kò sẹ́ni tó fún wa. Ọlọ́run ló kú tá à ń bẹ. Lẹ́nu ojú òní ìgànná mi, ìgànná inú ilé, àjò rọ̀, òjò àkọ́kọ́ tọ́kọ́ rọ̀, owó gànà, owó fẹ́ǹsì ọ̀dọ̀ mi. Ta ló bá mi ṣe? Fúnra mi náà ni. So èmi náà wá dọkùnrin tí ń tọ́jú ọmọ, tí ń tọ́jú ẹbí, tí ń tọ́jú ara. Bí ayé ṣe wá rí nù, ṣé èèyàn lè wá jí kó má rántí ẹni tó bá jí látàárọ̀, ẹ pé òun ni ó kọ́kọ́ rí nígbèsí ayé rẹ̀, tó sì ń tọ́jú ẹ̀, tó dẹ̀ ń fún lóúnjẹ, tó ń ṣe gbogbo ojúṣe tó yẹ kó ṣe? Ẹ pé tá a bá sọ fún pé nǹkan báyìí, bóun bá tiẹ̀ fún wa, nígbà tó pé lè bá dé tó ní ẹ bá ní bẹ bàbá, nǹkan báyìí la fẹ́ ṣe, ẹ bá fún bàbá ní 50,000 yìí, ẹ̀yin ẹ gba 20. Ọlọ́run ti ṣe. Ẹnìkan wá o, ó ní àfọ lówó báyìí o, kíní ìgànnà tó wó, mo ti fi ra búlọ́ọ̀kù, mo fi 20 tèmi kún o, bá ń gbówó mi, màá mú fún I owe you. Tó bá ti tó sùn bá parí, yọ ní owó mi, tó ti gbọ́ mọ́ bínú, irọ́ ni, kò ní yọ n tá a fi mú un. So òǹkàlùkù ló mọ ọgbọ́n tó ń lò pẹ̀lú ọkọ ẹ̀. Ọ̀gbọ́n àwọn ṣe ẹlòmíì, wọ́n mọ̀ bọ́ ṣe ń ṣe ilé ayé wọn, àmọ́ bí èmi ṣe ṣe tèmi, gbogbo nǹkan rẹ̀ mi ò fẹ́. Tí ẹ bá fún mi ní nǹkan kan, tí ẹ bá ní kí n fún, màá gbé dọ́dọ̀ ẹ̀. Mi lè ẹ wo kéré tó wà méjì náà gbé wá, wọ́n ní tèmi ọ̀kan, kíní fáànù, wọ́n ní tí ọ̀kan. Ẹnìkan ọ̀dọ̀ ẹnìkan yaba kan ló wà sí. Mo gbé lọ fún, ó gbé síta, mo ní wọ́n já kí wọ́n gbé wọlé fún kó tiẹ̀ lo nǹkan rẹ̀, kò ló, tó fi kú. Ẹnìkan lọ ra, ó ní èèyàn ló ń fẹ́ kọ́mọ̀ kọ̀wé sẹ́nìkan. Ẹsẹ̀kẹsẹ̀ ní Ọlọ́run ṣe tó dẹ̀ rí iṣẹ́ yẹn gbà, wọn ò tí kọ̀wé. Abánijọ́ tí mo ti bẹ́ẹ̀ kọ̀wé, kí ló rà fún mi rí? Wá ní kí lòun lè rà fún mi, lè lọ ra freezer wá. Ó bá lọ ra freezer 600,000 ló bá lọ rà, ó gùn gan-an. Wọ́n bá gbé wá fún mi, kò jọ ọ̀sẹ̀ 2 lọ tí bàbá kú. Wọ́n sì gbé wá fún mi báyìí, mi ẹ má gbé fún mi. Wọ́n gbé lọ inú ilé wọn lọ́hùn. Ọ̀kan náà àwọn ìyàwó mi ló gbé. Ń ṣe bí nǹkan.
Ẹni orí yóò di ajẹ́ wípé àwọn tó yìí young, àwọn youngest olórí yẹn, àwọn fẹ́ rí màrí àti rí fídíò yẹn bọ. Àwọn ìyá àgbàlagbà tán ti wá dàgbà yìí, tán jayaba tí ò sí àyè rìmárì ń bẹ, àwọn màmá mi ní kọ́kọ́ ló máa jẹ́ ìtàn ti dàgbà ń bẹ o. Kí ló dé? Ẹ jọ̀ọ́, my question now, because tá a bá listen dáadáa, tá a gbọ́ ọ̀rọ̀ ẹnu màámi ayaba yìí báyìí, wọ́n látìgbà tí bàbá Lámídì Aláàfin ti jáde láyé, wọ́n ní ẹsẹ̀ girigiri nílé àǹjọ̀fẹ́ ni àǹjọ̀fẹ́ mà kú àwòmọ̀ rẹ̀ nìkan o. Gbogbo ẹ bá mi bá bàbá sọ̀rọ̀, gbogbo ẹ bá mi ṣe gbá tí àwọn náà máa ń fi opportunity yẹn pé tó o bá fẹ́ kí n bá ẹ bá bàbá sọ̀rọ̀, bàbá gbọ́, ìwọ náà ní láti be nice sí mi. Kò sí bàbá mọ́, àwọn èèyàn ò dẹ̀ yabẹ̀ mọ́ o. Wọ́n ní ẹ̀yin ọmọ Yorùbá ń ṣe lẹ́ àbádọ́nù Aláàfin Palace, àwọn ayaba ìwọ̀n ọ̀rọ̀ owó. Ṣé ó dìgbà tí gbogbo old and youngest ayaba late Aláàfin, tí gbogbo wọn bá tán fọ́ sí gbòòrò, tán wá ń protest? Ẹjọ́ Governor Mákindé of Ọ̀yọ́ State, àbí èmi ò mọ̀ bóyá mo right o, but Governor Mákindé, ṣebí ìgbà tí bàbá yìí wà láyé, ẹ máa ń lọ bẹ̀ bàbá yín, ẹ̀dẹ̀ máa fún wọn ní salary ẹ̀yọ. Ṣé wọ́n ń fún àwọn olórí ní salary nígbà ayé Aláàfin? Ok, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ bàbá Lámídì Aláàfin, late Aláàfin, tẹ́ ẹ ti dàgbà dáadáa, kí ló dé tẹ́ ò tọ́jú àwọn ìyá àwọn yìí? Ẹ tọ́jú wọn. Wọ́n láwọn ọ̀rẹ́ nìkankan mọ́. Wọ́n ní gbogbo yín tí jẹ́ pé ẹ fẹ́ ta ọmọ ẹdìyẹ pa sínú palace nígbà tí bàbá Láàfin wà láyé, wọ́n ní ìpàkọ́ wọn tí ẹ̀ rí traces shadow yín. Bílẹ̀ ayé ti rí nìyẹn. Ṣe wá rí báyìí? Ọ̀rọ̀ rèé o. Ìwọ tó o bá ń sáré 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 sáré, o fẹ́ dá yaba.
O fẹ́ fẹ́ olówó, ẹ máa lo bí ẹ má máa wà kárí ìdẹ̀wẹ̀, torí pé ohun tó ń tọ́ lọ́dún eégún tó lówó bá ti kú, owó ẹ̀ á kú tó pẹ̀lú owó ẹ̀. Tó bá ti kú, á kú pẹ̀lú iyì ẹ̀. Tó tó fún